Eléyìí tí a tún mú wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, òun náà ni àtúpalẹ̀ ọ̀rọ̀ nípa ẹni tó jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó ṣẹ̀ṣẹ̀ gba agbára àti àṣẹ ìṣàkóso, Honourable Tajudeen Abbas láti ìpínlẹ̀ Kaduna. Eléyìí tí a fẹ́ mẹ́nubà nínú ìtàngbésí ayé Right Honourable Tajudeen Abbas, ó ní bó ṣe di ìlú mọ̀ọ́ká gbajúgbajà olóṣèlú ní ìpínlẹ̀ Kaduna àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin sáà farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti ìbẹ̀rẹ̀ títí dé ìparí fídíò yìí kí àlàyé ọ̀rọ̀ wa ó lè yé yín dáadáa.
Otasansan Radio and TV.
Honourable Abbas ó lọ sí ilé ẹ̀kọ́ Ahmadu Bello University, Zaria, níbi tí ó ti gba dìgírì àkọ́kọ́ nípa ìmọ̀ ìṣàkóso okòwò, Business Administration. Ó tẹ̀síwájú láti lọ gba master degree nílé ẹ̀kọ́ Ahmadu Bello University ní Zaria bákan náà. Lẹ́yìn èyí, Honourable Abbas kò dúró, kò wararo, ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀, ó sì lọ gba ìwé ẹ̀rí PhD, ìyẹn doctorate degree, ní iléèwé Usman Danfodio University tó wà ní ìpínlẹ̀ Sokoto. Àwọn ìwé ẹ̀rí tí Honourable Tajudeen Abbas tó ní lọ́wọ́ ló fún un láǹfààní láti lọ́ọ́ gba iṣẹ́ olùkọ́ni, ìyẹn lecturer, níléèwé gíga fásitì tìpínlẹ̀ Kaduna, ìyẹn Kaduna University, tí ó jẹ́ ìpínlẹ̀ tí wọ́n ti bí i. Láàrin ọdún 1993 sí ọdún 2001 ló fi ṣiṣẹ́ olùkọ́ni níléèwé fásitì tìpínlẹ̀ Kaduna. Honourable Tajudeen Abbas ó tẹ̀síwájú nínú ìrìn àjò ìgbésí ayé rẹ̀ láti di ẹni gíga, láti dèèyàn pàtàkì láwùjọ. Ó ríṣẹ́ sí iléeṣẹ́ tó ń pín sìgá tó sì ń ta sìgá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Nigeria Tobacco Distribution Company nígbà náà. Ipò alákòóso olùtajà, ìyẹn marketing manager, ní Honourable Tajudeen Abbas ló wà níléeṣẹ́ Nigeria Tobacco Distribution Company títí tó fi tara bọ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2010. Lọ́dún 2011, Honourable Tajudeen Abbas ó gbé àpótí ìbò láti lọ sójú ẹkùn ìdìbò àpapọ̀ làbújá ní ìpínlẹ̀ Kaduna. Ọlọ́run dẹ̀ bá Honourable Tajudeen Abbas, Ọlọ́run bá a ṣe, ó sọ àlá rẹ̀ di òótọ́, ó bá di ọmọlẹ́gbìmọ̀ asòfin aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2011. Láti ọdún 2011 náà ni ó sì ti wà nílẹ̀gbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀‐èdè Nàìjíríà títí di ọdún 2023 tí ó tún gbàpótí gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin tó sì tún wọlé láti ṣojú ẹkùn ìdìbò rẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé àbádòfin ni Honourable Tajudeen Abbas ló ti ṣe agbátẹrù rẹ̀ gẹ́gẹ́ bí aṣojúṣòfin ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àbọ̀wádìí bó ṣe fi yé wa, láàrin ọdún 2019 sí ọdún 2023, iye àpapọ̀ ìwé àbádòfin, bill, tí Honourable Tajudeen Abbas tó ti ṣe agbátẹrù rẹ̀ ó tó 74 níye, ìyẹn 74 bills, tó sì jẹ́ wípé 21, 21 bills, ni ó padà di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn tí Honourable Tajudeen Abbas tí ó dìbò wọlé gẹ́gẹ́ bí honourable.
House of Representatives ní ìpínlẹ̀ Kaduna nílé ìgbìmọ̀ aṣojúṣòfin Àbújá. Ó wá wò wípé kí ló kàn, òun ti ní ìrírí, òun ti lóye, òun ti nímọ̀, òun ti mọ bí wọ́n ṣe é ṣe é àti bí wọ́n ṣe é rìn nílé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó bá wò wípé kò burú, kò bàjẹ́ tó ń bá díje àbí tó ń bá fìfẹ́ hàn láti di abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó bá fìfẹ́ hàn láti di abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Kì í ṣe Honourable Tajudeen Abbas nìkan ni ó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin tó fìfẹ́ hàn láti di abẹnugan ilé. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, àwọn bíi àwọn mẹ́rin ò ní wọ́n fìfẹ́ hàn láti di abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ ti di wípé wọ́n ti tó mẹ́ta, wọ́n ti tó mẹ́rin, ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ bò, tó sì jẹ́ wípé ẹni tí ó bá ní ìbò tó pọ̀ jùlọ, ìyẹn 2/3, ìdá méjì nínú ìdá mẹ́ta àpapọ̀ mọ́lé, ni yóò di abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Wọ́n bá dìbò. Lẹ́yìn ètò ìdìbò láti yan abẹnugan láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin, lẹ́yìn ọgbọ́n, òye àti ète òṣèlú, Honourable Tajudeen Abbas ó ní ìbò tó pọ̀ jùlọ láàrin àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Wọ́n bá nawọ́ Honourable Tajudeen Abbas gẹ́gẹ́ bí ẹni tí ó yege tó ní ìbò tó pọ̀ jùlọ láti di ọmọ ilé ìgbìmọ̀, láti di abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2023, ó ní Honourable Tajudeen Abbas ló gba agbára àṣẹ ìṣàkóso gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà fún ti ọdún 2023 sí ọdún 2027. Kọ́bẹ̀ Èdùmàrè ó jẹ́ kí àsìkò Honourable Tajudeen Abbas gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà kí ó mú àyípadà rere, ìdàgbàsókè, ìlọsíwájú kó mú bá orílẹ̀‐èdè Nàìjíríà. Tàbí sọ yí pé ìtàn kìí tàn, ìtàn kò sì ní gbàgbé, torí pé ìtàn là ń kọ. Ohun abáṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni ó dà bó bá dọ̀la. Ohun táwọn kan ń ṣe lánàá, òun ló ti dìtàn lénìí. Ohun táwa náà ń ṣe lénìí yóò padà dìtàn bó bá dọ̀la. Ẹ jẹ́ ká gbáyé, ká ṣayé rẹ̀, torí pé ìtàn ò ní gbàgbé, ìtàn sì sọ nípa wa. Lẹ́yìn náà bá gbádùn àtúpalẹ̀ ọ̀rọ̀ wa yìí, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì tẹ notification bell. Bákan náà, ẹ bá ní like ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáyé.